Hallelujah. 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 A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ t'Olúwa fún wa. Ọlọ́run, ìwọ la ó máa sìn, bàbá, ìwọ la ó máa bọ. Ọlọ́run, ẹ̀yin tó fẹ́ wa la ó máa sìn títí ayé, torí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Torí pé ẹ̀yin ni ẹ dá wa, ẹ̀yin ni ẹ mọ̀ wá, ẹ̀yin lẹ mọ̀ wá. Ọlọ́run wa, ẹ̀yin la ó máa fìyìn fún.
Line in.
Ẹ̀yin la ó máa gbéga, torí pé ẹ̀yin ni Ọlọ́run wa. Ẹ̀yin náà lẹ́ ó máa jẹ́ bàbá wa. Ẹ̀yin làwa mọ̀, ẹ̀yin làwa ó máa sìn, ẹ̀yin la ó sì máa bọ̀. A dúpẹ́ fún oore yín àti àánú yín láti oṣù tó kọjá, torí pé ẹ dá wa sí, a wà láyé, a wà láàyè, a tún wà láàyè ara wa. Kí la ní tá a lè fi fẹ́yìn Ọlọ́run bí kò ṣọpẹ́? Ọpẹ́ ìyìn òun ni a mú wá fún Elédùmarè láti oṣù tó kọjá, ẹ tún ṣọ́ wa títí di oṣù yìí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nítorí pé ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún dídá sí ẹ̀mí, fún àlàáfíà tó fi fún wa. Ọlọ́run tí kò pè wá lókùú, Ọlọ́run tí kò fi wá ṣe lòmíràn, Ọlọ́run tí kò fẹ́ lòmíràn ṣe wá, ọba tí ò jẹ́ kí wọ́n torí èmi àti yín rajà lọ́wọ́ bàbá onípósí, Ọlọ́run tí kò jẹ́ kí ìdààmú kó wọlé wa, ọba tí kò jẹ́ ká lójú ẹkún, kò jẹ́ ká lẹ́rẹ̀kẹ́ ò ṣe é. Àfihàn àfògo fún Ọlọ́run wa nítorí tí ó ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Jésù ti jọba. Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba. Ó jọba títí ayé. Jésù ti jọba. Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba. Jésù yóò jọba. Nínú ayé mi ò, nínú ayé gbogbo etí tó ń gbọ́ mi. Jésù ti jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba. Bàbá yóò jọba. Jésù yóò jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀. Jésù ti jọba. Ní gbogbo ọ̀nà ẹ ṣé. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ní gbogbo ọ̀nà àwa dúpẹ́. Ọpẹ́ olóore àdáadáa tán. Ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Àtàbàtúbú Olódùmarè, ayérayé nínú ayérayé, ọ̀kan ṣoṣo àjànàkú tí mi gbó kìjikìji, arúgbó ọjọ́, àdàgbà má para òye, gbanigbani tí à ń sáyà, òwí bẹ́ẹ̀ nílé ṣe bẹ́ẹ̀ lájọ akiriṣore, ọba mi àgbàlagbà òye, ìjìnlẹ̀ ìfẹ́, ọba táyé rọ bí agogo, olórúkọ ńlá, kábíyèsí rẹ ò ọba kiriṣore, ẹlẹ́bùrú ìkẹ́, àmọ́ àdáni àmọ́ ni ọba tó mọ rí ìjímèrè tí ó gbọ́dọ̀ túká.
Kábíyèsí rẹ̀ ò ọba. Àtàbàtúbú, ọba tí gbénu ìmọ́lẹ̀ ṣọlá, olórúkọ ńlá, olórúkọ rẹpẹtẹ ò, bàbá láì ní bàbá ò, ẹkùn ọkọ Fáráò létí òkun pupa. Àní ní gbogbo ọ̀nà àmọ́ pẹ́ wá, ọpẹ́ July ní gbogbo ọ̀nà àmọ́ pẹ́ wá o bàbá, ní gbogbo ọ̀nà àsọpẹ́ ṣe olóore wa, ní gbogbo ọ̀nà àdúpẹ́ o bàbá. Àwa kò lè ṣàìṣọpẹ́, àwa kò lè ṣàìdúpẹ́ oore tí bàbá ṣe fún wa, àwa kò lè ṣàìṣọpẹ́. Láti January títí di July, ẹlòmíràn ti kú, ẹlòmíràn wẹ̀wọ̀n, ẹlòmíràn ti rìn nílẹ̀ tí mọ́tò ti tẹ̀ pa. Ọpẹ́ olóore, àwa kò lè ṣàìṣọpẹ́, àwa kò lè ṣàìdúpẹ́ oore tí bàbá ṣe láyé wa, àwa kò lè ṣàìṣọpẹ́. Mélòó la ó rò, mélòó la ó sọ ò nínú oore rẹ, ọba ń jìjì, ọba ògo. Àkàkà tó lóore rẹ o, ẹlẹ́bùrú ìkẹ́, ọba tó dá wa sí, tó pọ́n wa lé, ọba tí ó pè wá lókùú, à ń bẹ láyé, a tún bẹ láyé wa. Àwa dúpẹ́, àmọ́pẹ́ wá fọlóore wa, àmọ́pẹ́ wá, àmúyìn wá fún ọba tó dá wa sí, ọba tí ò jẹ́ àjóná mọ́lé, ọba tí ò jẹ́ àsìkú ọmọ, a ò sìnkú ọkọ, ọba tí ò jẹ́ àdókù lójijì, àgbé ọ̀gá. Ẹni tó bá mọnú rò ni ó mọpẹ́ dá. Èmi mọnú rò ni mo ṣe mọ́pẹ́ wá. Bàbá olóore mi ò wá gbọ́pẹ́ ọgbà yìí mi ò, ọba kiri ṣoore fún dídá títẹ́ ẹ dá wa sí. Àlàáfíà òdi fíafíà, bàbá àmọ́pẹ́ wá. Ọ̀pọ̀ ló ti dèrò hospital, ló ti dèrò ẹ̀wọ̀n, ọ̀pọ̀ ni ò mọ́wọ́ mẹsẹ̀ tó ti dẹni ìgbàgbé. À ń bẹ láyé, ọ̀pọ̀ ní coronavirus ti mú lọ. Ọlọ́run wá ó fún wa lálàáfíà ara o, àmọ́pẹ́ wá bàbá. Lóòótọ́ léṣù gbógun, ṣùgbọ́n kò lè ṣẹ́gun. Lágbára mẹ́ta lọ́kàn wá, àwa yóò borí rẹ̀. Ẹ jẹ́ a dúpẹ́, ẹ jẹ́ a ṣọpẹ́, èmi kò lè ṣàìṣọpẹ́ fọlọ́rẹ́ o, èmi kò lè ṣàìdúpẹ́ oore tí bàbá ṣe láyé wa, àwa kò lè ṣàìṣọpẹ́. Kí la mú wá fún olóore ọ̀fẹ́? Kí la mú wá fún ọba tó jọba lọ o, àtòbí ju ọba ìyanu? Wípé nínú ọlá ńlá, wípé nínú ògo, Àtàbàtúbú, ẹkùn ọkọ Fáráò létí òkun pupa o, ọba tó lànà níbi tọ́nà ò sí, arúgbó ọjọ́, àdàgbà má pààrọ̀ òye, olórúkọ ńlá, olórúkọ rẹpẹtẹ, ìwọ ni lánàá, lónìí, ìwọ ni títí ayéra ìnípẹ̀kun o. Ọba, ọba tó fọgbọ́n mọ gbá orí, a lè wí lè ṣe, a lè ṣe lè wí, ọba tí ó máa bẹ nígbà tí ayé bá ń bẹ, ọba tí ó máa bẹ nígbà tí ayé ò ní sí mọ́, mo gbé ọ̀gá. Ìwọ ni Ọlọ́run mi, àkìkìtọ́ àyìnyìntọ́, olórúkọ ńlá, ọba tá pè nílé tó ń dáhùn lájò, àpè lájò ó ń dáhùn nílé, ọba mi tó ń fọhùn nínú igbó kìjikìji. Òkúrí àwọn sáájọ́ dání padà sẹ́yìn. Àwọn ìdí ń wò bí àgbò olùdáyé, bàbá o, àfẹ́rí ọ o, ọba kiri ṣoore.
Àwa olóhùn méjì tá a mú wá bí òṣọpẹ́. Ọpẹ́ dídá sí, ọpẹ́ àlàáfíà, ọpẹ́ rírí bí, ọpẹ́ níná, ọpẹ́ lílo, ọpẹ́ àlàáfíà, ọpẹ́ ìlọsíwájú, ọpẹ́ oore ọ̀fẹ́, ọpẹ́ ìṣẹ́gun, òun la mú wá síwájú ìtẹ́ Elédùmarè, ọba tí ń gbénú ọ̀run ṣògo. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Tani tani o, tani wọ́n tún gbéga o, bí kò ṣe bàbá lókè? Ta ni wọ́n tún fi gbogbo gbogbo ọpẹ́ mi fún o? Ọlọ́run tó dá wọn òkè ìgbàanì, ẹ̀yin ni mo fi ọpẹ́ mi fún. Ẹni tó bá mórí Ọlọ́run, ẹ̀yin náà ẹ pè é, ẹ ké, ẹ pè lórúkọ tó ń jẹ́, ẹ fún lórúkọ tó ń jẹ́, ẹ̀yìn bá ẹ bá ṣe lè yín, ẹ gbéga bẹ́ẹ̀ bá ṣe lè gbéga. Ọlọ́run arúgbó ọjọ́, ọba dàgbà má pààrọ̀ oyè, Ọlọ́run lánàá, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayé àìnípẹ̀kun. Ọba mi tó farahàn nínú igbó Mamre, Ọlọ́run ìgbàanì sì ń bẹ síbẹ̀. Ọlọ́run àwọn ọlọ́run, ọba tó jí Lásárù òkú ọjọ́ kẹrin dìde, ó sì ń bẹ síbẹ̀. Ọlọ́run wà síbẹ̀, agbára rẹ̀ ń bẹ síbẹ̀, kò sí ní tó lè ṣe. Ọlọ́run sì ń bẹ níbẹ̀. Tá a bá pè é bá a ṣe lè pè é, tá a bá yìn bá a ṣe lè yìn, tá a bá kì í bá a ṣe lè kí, agbanilágbàtàn ni, abánigbẹ́rù ẹni dórí. Ọlọ́run ọ̀rọ̀, ọba tí ń gbénú ọ̀rọ̀, ọba tí ń gbénú ọmọ ènìyàn fọhùn jáde. Kábíyèsí rẹ, ìwọ lọlọ́run wa, ìwọ ni bàbá wa, arúgbó ọjọ́, àdàgbà má tẹ̀pá, Ọlọ́run ìgbàanì, ọba tó dá ọ̀run méje lẹ̀ méje, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run bàbá, ọmọ àti ẹ̀mí mímọ́, Ọlọ́run mẹ́ta lọ̀kan, alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn. Bàbá o, a tún ti dé, àmọ́pẹ́ wa wá fún ọ, torí pé ẹ̀yin náà ni Ọlọ́run wa. Tẹ́ ẹ báyìí náà bá ti ready, ẹ jẹ́ ká jọ dúpẹ́, ká jọ gbé Ọlọ́run ga. Ṣé ẹ ti ready? Ká jọ dúpẹ́. Gbogbo ẹ̀yin tí ẹ ń gbọ́ mi, gbogbo ẹ̀yin bàbá, màmá wa, ẹ jẹ́ ká jọ gbé Ọlọ́run ga, ẹ jẹ́ ká jọ yìn ín, torí pé àwa ò lóhun méjì tá a lè fún fún Ọlọ́run bí kò ṣe ọpẹ́. Ọpẹ́ náà la mú wá fún Ọlọ́run wa, ìyìn òun náà ni a mú wá fún Ọlọ́run wa, la mú wá fún bàbá lókè, torí pé Ọlọ́run wa kì í jàmàlà, kì í jẹ̀bà, kì í jẹ kọ́kọrẹ́. Ọpẹ́ náà ni oúnjẹ bàbá. Ẹ jẹ́ ká jọ dúpẹ́ fún Ọlọ́run. Ẹ mú bàtà ijó yín, ẹ sún kẹrẹrẹ, ẹ mú ẹsẹ̀ ijó yín, ká jọ yin Ọlọ́run lógo. Ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o, ṣó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà wá lẹ́rù, bàbá ti ṣe o. Ohun gbogbo tó ń bà wá lẹ́rù, tó ń pa wá lẹ́kún. Ìgbàgbọ́ nínú Ọlọ́run o, a máa múni dúró, a máa fini lọ́kàn balẹ̀. Ìgbàgbọ́ wa ni wípé ohun gbogbo tí a fẹ́ lẹ́lẹ́dùmarè ti ṣe fún wa o, bàbá wa dúpẹ́ oore rẹ̀.
Ṣe o, ẹ̀yin kọ́, ó ti ṣe o, bàbá ti ṣe o, pẹ̀lú ìgbàgbọ́, ó ti ṣe o, bàbá ti ṣe o, ohun tó ń bà mí lẹ́rù bàbá ti ṣe o. Jésù, mo wá sọ́dọ̀ rẹ, bí ní mi gbogbo kọ́ sí, bí ní mi gbogbo kọ́ sí, sí ewu mi gbogbo sọ́jí. Ẹ̀yin lógo, ẹ̀yin lógo, ẹ̀yin mímọ́, ẹ fọpẹ́ fún bàbá lókè. Dá wa sílẹ̀ yẹ Séráfù níkẹyìn gba ọkàn wa là. Ó tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o, ó ti ṣe, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó ti ṣe o, bàbá ti ṣe o, ó tó ń bà mí lẹ́rù, bàbá ti ṣe o. Kábíyèsí rẹ̀ o, ọba tó dá bí aró. Atótó ǹtóra tó fara ti ọba tí ń gbénu ìmọ́lẹ̀ ṣògo, bàbá gbé ọ̀gá. Ìwòyí ijó rèé tá a wá dúpẹ́ ayọ̀ fẹ́lẹ́dùmarè. Àtúmọ̀pẹ́ July wá. Ẹni tá a bá ṣe lóore tí ò dúpẹ́, bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni o. Àmọ́ àwa mọ̀núrò la ṣe ń mọ́pẹ́ wá. Tilétilé tẹbítẹbí mi o, mo mọ́pẹ́ wá, mo wá dúpẹ́ oore rẹ̀ o, ọba kiri ṣoore. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin Ọlọ́run o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Ah, èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Èmi kò lè ṣe kémi má yin bàbá mi o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o. Ẹ̀yin kọ́, ah, àwa kò lè ṣe káwa má yin bàbá yẹn o. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbàlagbà. Bàbá mi ló jẹ́ Ọlọ́run àgbà òye. Èmi kò lè ṣe kémi má yin Olúwa o, hallelujah. Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù o, ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù o, ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Ọpẹ́lọpẹ́ rẹ olórí ogun, ọpẹ́lọpẹ́ rẹ. Ayé ìbáyẹyẹ wa, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ o, àfinimọ̀nà o, ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Ẹni bá mọ núrò ní ó mọ pẹ́ dá. Ènìyàn tọ́lọ́run bá ṣe lóore o ní ó mọ pẹ́ dú. Bàbá ṣe wá lóore o, ó ṣe mí lóore tilétilé, tẹbítẹbí, taratara ni mo mọ pẹ́ mi wá. Àkìkì tán, yìnyín tán, olórúkọ ńlá. Aládé ewúrà, ọba tó lọkànrin kése o, àmọ́pẹ́ wa wá júbà forúkọ rẹ o, ọba wa. Gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ kárí ayé kó wọnú ilé wa o, èmi la ò ní dúpẹ́ sí.
Ti dẹni lẹ̀. Ọ̀rọ̀ tẹ́lòmíràn ò mọwọ́ mẹsẹ̀ ló gbé dọ́gba ẹ̀wọ̀n. Ọlọ́run ò jẹ́ kó tọ́ sí wa o. Ó yẹ kó dúpẹ́, ó yẹ kó dúpẹ́ fóníbù ọ̀rẹ́ o, ọba tó dá ẹ sáyé. Àní ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù o, ọpẹ́lọpẹ́ rẹ bàbá, ọpẹ́lọpẹ́ rẹ Olúwa, ọpẹ́lọpẹ́ rẹ bàbá o. Ayé ìbáyẹyẹ àwa, ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ o, àfinimọ̀nà o, ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù o, ọpẹ́lọpẹ́ rẹ bàbá, ọpẹ́lọpẹ́ rẹ akiriṣore, ọpẹ́lọpẹ́ rẹ bàbá o. Ayé ìbáyẹyẹ mi, ọpẹ́lọpẹ́ rẹ. Ó ṣohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Àánú ni a rí gbà. Ó ṣohun tuntun láyé wa kò dáwọ́ dúró. Àráyé ẹ wá bá wa yọ̀. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àráyé ẹ wá bá mi yọ̀. Ó dáná bó bá ti dá ọ lójú òjò. Ẹ́ bó bá ti dá ọ lójú òjò. Bó bá ti dá ọ lójú òjò. Bó bá ti dá ọ lójú òjò. Pàtẹ́wọ́ sólúwa ó pàpà ń ká. Àtẹ́wọ́ sólúwa ó pàpà ń ká. Pàtẹ́wọ́ sólúwa ó pàpà. Pàtẹ́wọ́ sólúwa ó pàpà. Juwọ́ rẹ̀ sókè ó yáyá. Juwọ́ rẹ̀ sólúwa ó yáyá. Èmi ti ní ìdánilójú pé nínú ọdún tí mo wà yìí, gbogbo ọ̀rọ̀ mi ní láti dayọ̀. Ìlérí Olúwa ní láti ṣẹ. Bó bá ti dá ọ lójú òjò. Ẹ́ bó bá ti dá ọ lójú òjò. Bó bá ti dá ẹ lójú òjò. Bó bá ti dá ọ lójú òjò. Bó bá ti dá ọ lójú òjò. Kòjó, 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 kòjó. Ah, bó bá ti dá ọ lójú òjò. Ijó ayọ̀ là ń jó, orin ayọ̀ là ń kọ, ọpẹ́ ayọ̀ là mú wá láti January títí di July. Adúpẹ́ àmọ̀pẹ́ wà wá fọlọ́rẹ́ ọ̀fẹ́ ńlá, ọba tó dá wá sí tilétilé tẹbítẹbí, ọba tí ò jẹ́ sọmọnu, a ò sọkọnu, a ò sáyánu. Ìbànújẹ́ ò tọ́ sí wa, la ṣe wá ń dúpẹ́ ayọ̀ oníbú ọrẹ kábíyèsí ọba ẹlẹ́bùrú ìkẹ́ ọba tiwa. Ìbà ṣe pọ́lúwa kò tí wá ní tiwa ló yẹ ká wá máa wí. Nígbà tẹ́ṣù gbógun dídé, ọpẹ́ o, ọpẹ́ ní f'Olúwa, ọba wa olóore, àṣekà kábíyèsí kábíyèsí rẹ̀. Àfọpẹ́ fún Jèhófà tó gbà wá lọ́wọ́ ọ̀tá, àdúpẹ́ Olúwa. Wọ́n bá bò wá mọ́lẹ̀ pẹ̀lú agbára wọn. Ọpẹ́.
Títí ayé la ó máa yìn ọ́. Títí ayé la ó máa gbé ọ ga. Òkìkí ọ̀kàkà, ọ̀kàkà òkìkí ọba ńlá. A ó máa yìn ọ́. A ó máa fìyìn forúkọ rẹ ò títí ráyé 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 ráyé. Ẹni tó bá mọ nùrò ni ó mọ pẹ́ dá. Adúpẹ́ oore January sí February. Adúpẹ́ ti March, adúpẹ́ April o. Adúpẹ́ May, adúpẹ́ June. Ti July la tún mú wá. Torí pé a mọ rírì oore rẹ o, làwa ṣe ń dúpẹ́. Bàbá lókè wá gbọ́pẹ́ wa o, bàbá rere. Èmi kò lè ṣàì dúpẹ́. Èmi kò lè ṣàì ṣọpẹ́. Oore tí bàbá ṣe fún mi, èmi kò lè ṣàì ṣọpẹ́. Àwa kò lè ṣàì dúpẹ́ sọ́lọ́rẹ́ wa. Àwa kò lè ṣàì dúpẹ́. Oore tí bàbá ṣe fún wa, àwa kò lè ṣàì ṣọpẹ́. Ọlọ́run, títí ayé la ó máa gbé ọ̀gá o, títí ayé la ó máa fi forúkọ rẹ. Ọba làdán rọba lónìí, rọba títí rayérayé. Ṣé bẹ́ni tó bá mọ̀rẹ́ Ọlọ́run o ló máa gbẹlẹ́dùmarè ga o. Àwa mọ̀rẹ́ bàbá, èmi mọ rírì rẹ o, Ọlọ́run mi, ni mo ṣe wá dúpẹ́ oore ojoojúmọ́, ni mo ṣe ń dúpẹ́ oore gbogbo ìgbà àti ìgbà dé ìgbà. Ni mo ṣe ń dúpẹ́ oore àsìkò dásìkò tọ́lọ́run ṣe nínú ayé mi ò tẹ̀bí tará. La ṣe mọ́pẹ́ wá wá la mọ́pẹ́ July wá. Fóníbú ọrẹ o, ọba tí ń ṣe ohun gbogbo nínú ohun gbogbo, kábíyèsí bàbá mi. Ẹni tó bá mọ núrò kó bá mi gbélédùmarè ọba ga. Ẹni tó bá mọ pẹ́ dá kó bá mi fọpẹ́ fún bàbá lókè o. Fóore tó ṣe nínú ayé wa ò fún dídá sí ẹ̀mí tó dá wa sí. Á gbéga gbéga o, ẹ bá mi gbé Jésù ga o, gbéga. Ah, gbéga gbéga o, ẹ bá mi gbé Jésù ga o, gbé. Gbéga gbéga o, ẹ bá mi gbé bàbá ga o, gbéga. Ah, gbéga gbéga o, fijó rẹ gbé Jésù ga o, gbé. Gbéga gbéga o, fọwọ́ rẹ gbé Jésù ga o, gbé. Bínú rẹ bá dùn kó bá mi gbé Jésù ga o, gbéga. Ah, bínú rẹ bá dùn kó bá mi gbé Jésù ga o, gbé. Gbogbo ènìyàn bá mi gbé Jésù ga o, gbé. Gbéga gbéga o, ẹ bá mi gbé Jésù ga o, gbé. Gbéga gbéga o, ẹ bá mi gbé bàbá ga o, gbé. Bínú rẹ bá dùn kó bá mi gbé Jésù ga o, gbéga. Ẹ màmá bá mi gbé Jésù ga o, gbéga. Alágbádá iná, aláwọ̀ tẹ̀lẹ̀ òrùn, ọba tí ń jẹ mímọ́ tó mu mímọ́. Alábẹ́nu àṣàṣì olóore ọ̀fẹ́ bàbá, mo gbé ọ̀gá o. Arúgbó ọjọ́, ọba àbí àdàgbà má tẹ̀pá. Àdàgbà má pààrọ̀ oyè. Aládé wúrà, ọba ńlá. Àpèríre o. Bàbá mi ló ń jẹ́ bẹ́ẹ̀. Ọlọ́run ìgbàanì, arúgbó ọjọ́. Gbanigbani ẹni tí à ń sáyà, kábíyèsí àgbé ọ̀gá. Á gbéga gbéga o, ẹ bá mi gbé Jésù ga o, gbé. Gbéga gbéga o, ẹ bá mi gbé bàbá ga o, gbé. Gbéga gbéga o, ẹ bá mi gbé Jésù ga o, gbé. Bínú rẹ̀ bá dùn kó bá mi gbé bàbá ga o, gbé. Bínú rẹ̀ bá dùn kó bá mi gbé Jésù ga o, gbé. Gbéga gbéga o, ẹ bá mi gbé bàbá ga o, gbéga. Ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi, kò dáwọ́ dúró. Àráyé ẹ wá bá wa yọ̀. Ó ṣohun tuntun láyé wa, kò dáwọ́ dúró.
Ṣògo, ipá tó borí ipá, agbára tó borí agbára o. Ọlọ́run bàbá, ọmọ, Ọlọ́run ẹ̀mí mímọ́, mẹ́ta lọ́kan, ìjìnlẹ̀ ìfẹ́. Àwa gbé ọ̀gá o, àfihàn forúkọ rẹ̀ o, Ọlọ́run Òdùmarè, ọba tí ń gbé níbi gíga. Ìjìnlẹ̀ ìfẹ́ Ọlọ́run àgbáláyé. Ọba tó fún wa lójú tí a fi ń rí, ó fún wa létí a fi ń gbọ́, ó fún wa lẹ́nu a lè sọ̀rọ̀, a lè fi wí. Ọba tó fún wa lẹ́sẹ̀ o, àrìnyàyàn fanda níwájú ẹlẹ́gùsí, ẹlẹ́gùsí ò lè yí wa láta. Ọlọ́run, ìwọ là ń fọpẹ́ fún, ìwọ là ń fìyìn fún, ọba àjàkárí ayé. Olóore wa ò wá gbé ọ̀gá. Ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore o. Olóore, ẹ kí olóore, olóore, ẹ kí olóore o. Olóore, ẹ kí olóore wa, ẹ kí olóore, ẹ kí olóore o. Olóore, ẹ kí olóore wa. Olóore, ẹ kí olóore o. Olóore, ẹ kí olóore wa. Olóore, ẹ kí olóore o. Olóore, ọba tó sẹ́kún wa dẹ̀rín o. Olóore, ọba tó fún wa lóore ọ̀fẹ́. Olóore, ọba tó ṣe wá lógo. Olóore, ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore o. Olóore, ẹ kí olóore wa. Olóore, ẹ kí olóore o. Olóore, ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore o. Olóore, ẹ kí olóore wa. Olóore, ẹ kí olóore o. Olóore, ọba tó sẹ́kún wa dẹ̀rín o. Olóore, ọba tó fún wa láyọ̀ o. Olóore, ọba tó sẹ́kún wa dẹ̀rín. Olóore, ọba tó fún wa láyọ̀ o. Olóore, ẹ kí olóore, ẹ kí olóore, ẹ kí olóore o. Olóore, ẹ kí olóore wa. Olóore, ẹ kí olóore o. Olóore, ẹ kí olóore. Olóore, ẹ kí olóore o. Olóore, Jésù olóore o. Olóore. Jésù olóore o, olóore, Mẹ̀sáyà olóore o, olóore, Jésù olóore o, olóore, Mẹ̀sáyà olóore o, olóore, ó kú nítorí mi, olóore, ó jìyà nítorí mi, olóore. Ẹ wá bá mi gbọ́ ròyìn o, ìròyìn ayọ̀, ìròyìn. Ẹ wá bá mi gbọ́ ròyìn o, ìròyìn ayọ̀, ìròyìn. Ó kú nítorí ẹ̀ṣẹ̀ ọmọ aráyé, ìròyìn ayọ̀, ìròyìn. Ó jìyà nítorí ẹ̀ṣẹ̀ aráyé, ìròyìn ayọ̀, ìròyìn rere. Wá ẹlẹ́ṣẹ̀, wá fún dáríjì. Wá ẹlẹ́ṣẹ̀, wá fún dáríjì. Ẹnìkan bẹ tó fẹ́ mi rẹ̀ lẹ́lẹ̀. Ẹnìkan bẹ tó fẹ́ mi rẹ̀ lẹ́lẹ̀. Jésù ó kú nítorí mi. Ó gbà mí là. Mẹ́sáyà ó kú nítorí mi. Ó gbà mí là. Ó dáná, ẹ jẹ́ ká sọ wípé ọba tó dá wa sí, olóore ọ̀fẹ́. Àkìkì tán, àyìnyìn tán, olórúkọ ńlá. Olórúkọ rẹpẹtẹ o, ọba mi àdìmúlà. Àdìmúlà àdìmú ṣe rere o, ọba tó lọ kọrin kése o, ọba. Ọba tó lajú àfọ́jú. Ọba tó gbé àrọ dìde o, àrọ̀bá tó lónù. Ọba tó fún wa lóore ọ̀fẹ́. Àkìkì tán lórúkọ rẹ o, bàbá mímọ́. Larry Fash, Bọ̀ ò lórúkọ Jésù, ẹ máa ṣe débi re. Ó lajú àfọ́jú, ó gbé arọ dìde o, ó jí òkú Lásárù òkú ọjọ́ kẹrin. Agbára rẹ ni o, ipá rẹ ni o, bàbá. Àwa dúpẹ́, àwa yìn ọ́ lógo, ọba kiri ṣoore. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé, Èdùmàrè ga ju ayé, Èdùmàrè ga ju ayé lọ. Alágbádá iná, aláwọ̀ tẹ́lẹ̀ oòrùn, ọ̀kan lọ́nà ọ̀kan lòní ọ̀kan títí ráyé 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 ráyé. Ìwọ la ó máa yìn, ìwọ la ó máa fìyìn fún, ọba tó lọ́kànrin kése o, bàbá mi. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Ó ga o, ó tóbi, ó ga, Èdùmàrè ga ju ayé lọ. Èló ni mo san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni a san fọ́ba ògo fún oore rẹ̀ lórí wa? Èló ni a san fọ́ba ògo? Èló ni Jésù mi gbà? Èló ni mo san fọ́ba ògo fún oore rẹ̀ lórí mi? Ẹgbẹ́ kérúbù sí ẹ, sọ fún mi lẹ́ẹ̀kan sí i. Jésù Kristi lọ́ba ògo, olùgbàlà lọ́ba iye. Ẹgbẹ́ kérúbù lẹ̀kẹ́ ìyè, ẹgbẹ́ Séráfù sí ìyanu, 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 ìyanu. Ẹgbẹ́ Séráfù sí yẹ. Ọlọ́run tí a gbójúlé, ìjìnlẹ̀ fẹ́ Ọlọ́run àgbálá ayé, bàbá mo gbé ọ̀gá Ọlọ́run mi ò mo ṣe ọlọ́ba. Ọpẹ́ July rèé. Àmọ́ pàwọ́ wà mú ìwà sólúdá ayé. Àrẹ̀mọ́lẹ́kún òde ọ̀run o. Bàbá láì ní bàbá. Ọ̀pọ̀ òpó. Ẹkùn ọkọ̀ Fáráò létí òkun pupa, ọba tó lànà níbi tó náà ò sí, olúdá ayé. Àgbàká tó wí àmọ̀ká tó bèrè, Ọlọ́run wá gbé ọ̀gá o, ọba tí ń gbé nínú òpẹ̀kun ọ̀run o. Kábíyá òsì bàbá, mo gbé ọ̀gá. Àwa ń bẹ láyé, a tún bẹ láyé, a ò róhun méjì fẹ́lẹ́dùmarè bí òṣọpẹ́. Àmọ́ pé ẹjú náà wá fún dídá sí tó dá wa sí. Fún àlàáfíà ara tó fi fún wa o, bàbá, àwa dúpẹ́. Ẹni tá a ṣe lóore tí yóò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ ni o, àwa dúpẹ́ oore rẹ. Ẹ dá wa sí tilétilé, tẹbítẹbí. A ò dòkú, a ò dọ̀fọ̀, a ò rùkú wọlé, bẹ́ẹ̀ la ò rùkú jáde. Ayérayé nínú ayérayé ò, wá gbé ọ̀gá. Agbẹ́yìnga o, ọba tí ń jẹ mímọ́ tó ń mu mímọ́, bàbá tó fi mímọ́ bora bí aṣọ o, ológun àìkú. Ẹni mímọ́ Ísírẹ́lì, ọba tí ń gbé lálẹ́dẹ̀ ọ̀run o, bàbá mi wá gbọ́ pé àwa ọmọ rẹ. Ẹ wá bá wa gbé ìgbà ọpẹ́ o, yẹ́yẹ́yẹ́. Ẹ wá bá mi gbé ìgbà ọpẹ́ o, yẹ́yẹ́yẹ́. Nítorí pé èmi lẹni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n a rí àánú yẹn gbà, Olú ọ̀run ló ń bá wa ṣe. Àwa lẹni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n a rí àánú yẹn gbà, Olú ọ̀run ló ń bá wa. Ẹ wá bá wa gbé ìgbà ọpẹ́ o, yẹ́yẹ́yẹ́. Ẹ wá bá wa.
Kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n a rí àánú yẹn gbà, Olúọ̀run ló ń bá wa. Ẹ wá bá wa gbé ìgbà ọpẹ́ o, yẹ́yẹ́yẹ́. Ẹ wá bá wa jíjó ọpẹ́ o, yẹ́yẹ́yẹ́. Nítorí pé èmi lẹni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n mo rí àánú yẹn gbà, Olúọ̀run ló ń bá mi ṣe. Ó yá, ṣolúọ̀run ló ń bá yín ṣe, daddy mummy. Olúọ̀run ló ń bá mi ṣe. Pátápátá ọlá ọba tí ń jẹ́ porogodo ògo àdìmúlà àdìmúṣe rere o. Olórúkọ ńlá, olórúkọ rẹpẹtẹ, bàbá mi tó lọ kọrin kése. Ẹkùn ọkọ Fáráò létí òkun pupa, ọba lànà rọba lòní rọba títí ráyéráyé. Ṣolúọ̀run ló ń bá ẹ ṣe. Olúọ̀run ló ń bá mi ṣe. Nítorí o, èmi lẹ́ni táyé ti rò wípé kò lè dá nǹkan rẹ̀ ṣe. Ṣùgbọ́n mo rí àánú yẹn gbà, Olúọ̀run ló ń bá mi. Ẹ wá bá wa gbé gbà ọpẹ́ o, yẹ́yẹ́yẹ́. Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o. Ah, àánú Olúwa yìí kan mi o. Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o. Ah, ire Olúwa yìí kan mi o. Àánú Olúwa yìí kan mi o. Ìbùkún Ọlọ́run ló yí kan mi o. Àánú Olúwa yìí kan mi o. Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o. Oyin biribiribiri kan mi o. Ah, àánú Olúwa yìí kan mi o. Oyin biribiribiri kan mi o. Ṣoyin biribiribiri kan yín lọ. Ah, oyin biribiribiri kan yín o. Àánú Olúwa yìí kan mi o. Oh, oyin biribiribiri kan mi o. Peter Olúṣẹ́gun, oyin biribiri kan wá o. Akọ́là fọ́mọ olórí o. Oyin biribiribiri kan wá o. Peter, Peter, àánú Olúwa yìí kan wá o. Ọpẹ́ July rè, oyin biribiribiri kan mi o. Àwọn ọpẹ́ wa mú ìwà. Oyin biribiribiri kan wá o. Oyin biribiribiri kan mi o. Àánú Olúwa yìí kan mi o. Ó yàtọ̀ pé àwọn pẹ́ wá mú ìwá o. Gbọ̀pẹ́. Ee o. Gbọ̀pẹ́ sà. Ẹ̀hẹ́n. Àbẹ́yìn ò lè jó. Ẹ ò lè gbé bọ́dì fọlọ́run. Àmọ́ pé wá mú ìwá o. Gbọ̀pẹ́. Ọba mímọ́. Gbọ̀pẹ́ sà. Ẹgbẹ́ fún, ẹgbẹ́ pẹ́ fọlọ́run, ẹgbẹ́ yìí fún bàbá. Ẹ fògo fọlọ́dúnmarè pé ó ṣeun tí àánú rẹ̀ dúró láéláé. Gbogbo ń tẹ́ bá fi lé Elédùmarè, gbogbo ń tẹ́ bá lè fi yìn, ẹ fi fún, ẹgbẹ́ fún, ẹ fi kí, ẹ fi kí. Ẹ fi yìn fẹ́lẹ́dùmarè o, wípé ó ṣeun nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Àmọ́ pé wá mú yìn wá o, gbọ̀pẹ́, gbọ̀pẹ́ sà. Ọba mímọ́, ayérayé nínú ayérayé, òkìkí ọ̀kàkà ọba mi, ọ̀kàkà òkìkí olórúkọ ńlá. Gbanigbani ẹni tí à ń sáyà. Àdìmúlá ti mú ṣe rere o, ọba lànà ní ọba títí ayé. Apọnmọmọkànjá.
Kábíyèsí ọba mímọ́, afúnimọ́sìrègùn, ọba tí ń gbénú ọ̀run ṣògo. Àmọ́ pé wá mú ìwà o, gbọ̀pẹ́. Ah, gbọ̀pẹ́ sà. Èmi nìkan ló yẹ, kò lè yé ẹnì kankan. Sọ bẹ́ẹ̀, daddy, mummy, ojú tó wò mí. Ìdí tí ẹ fi yìn bàbá, ẹ̀yin nìkan ló yé o, èmi nìkan ló yé, kò lè yé ẹnì kankan. Ìdí tí mo fi yìn bàbá, èmi nìkan ló yé, èmi nìkan ló yé. Ayérayé Ọlọ́run, kò lè yé ẹnì kankan. Ìdí tí mo fi yìn bàbá, èmi nìkan ló yé, èmi nìkan ló yé. Ayérayé kò lè yé ẹnì kankan. Ìdí tí mo fi yìn bàbá, èmi nìkan ló yé. Má mà pa orí Ọlọ́run mọ́ra o. Ah. Olúwa bá ṣe lóore. Gbogbo ojú tó ń gbọ́ mi, etí tó ń gbọ́ mi, ojú tó ń wò mí. Má mà pa orí Ọlọ́run mọ́ra o. Oh. Olúwa bá ṣe lóore. Kọrin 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 hallelujah. Ah, jíjó ayọ̀ sí bàbá. Kọrin hallelujah. Jíjó ayọ̀ sí bàbá. Kọrin hallelujah. Jíjó ayọ̀ sọ́lọ́run o. Ọba mímọ́, kọrin hallelujah. Oh, jíjó ayọ̀ sí bàbá. Kọrin hallelujah. Eh, oh, jíjó ayọ̀ sí bàbá. Ó dáná máa gbọ́. Ijó kí bàjọ́ fún bàbá, àrà kí bàdá fún bàbá. Ẹ̀hẹ́. Ó yá, ijó, ijó ẹ̀dà, ijó ẹ̀dà, ẹ̀ẹ́, ẹ̀ẹ́, ẹ̀ẹ́. Ijó kí bàjọ́ fún bàbá, àrà kí bàdá fún bàbá. Ijó kí bàjọ́ fọlọ́run, àrà kí bàdá fún. Àjíjó ọwọ́ ọ̀tún bóyá yẹ bàbá, àrà kí bàdá fún bàbá. Àjíjó ọwọ́ òsì bóyá yẹ bàbá, àrà kí bàdá fún bàbá. Ijó kí bàjọ́, àrà kí bàdá. Ó lè jó, ẹ̀hẹ́. Ijó kí bàjọ́ fún bàbá, àrà kí bàdá fún bàbá. Ijó kí bàjọ́ fún bàbá, àrà kí bàdá fún bàbá. Ijó kí bàjọ́ fọlọ́run, àrà kí bàdá fún bàbá. Ó yá o, ó yá o, ẹni rẹ̀ wù ó yá ká lọ o. Ó yá o, ó yá o, ẹni rẹ̀ wù ó yá ká lọ o. Ẹ̀ mi ò rí tó yín. Ẹ̀hẹ́. Ó yá o, ó yá o, ẹni rẹ̀ wù ó yá ká lọ o. Ó yá o, ó yá o, ẹni rẹ̀ wù ó yá ká lọ o. Ẹ́ àràbà rí bí àríbìrà bàtà, ọba tí ń gbénú ọláṣọlá, ọba tí ń gbénú ògo ṣògo o. Òtítí àfárá, òtítí ọ̀kàkà, ọ̀kàkà òkìkí, aládé mímọ́, aládé wúrà, ọba mi lànà, ọba mi lòní, ọba títí ráyé. Ijó kí bàjọ́ fún bàbá, àrà kí bàdá fún bàbá. Ijó kí bàjọ́ fọlọ́run, àrà kí bàdá fún bàbá. Ijó kí bàjọ́, àrà kí bàdá. Ijó kí bàjọ́ fún bàbá, àrà kí bàdá fún bàbá. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó ti tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, ó ti tú mi sílẹ̀. Ẹ̀yin kọ́, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ.
Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó sì tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó ṣàn ní Káfárì, ó sì tú mi sílẹ̀. Ó yá, ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, pariwo kó sọ bẹ́ẹ̀, sọ bẹ́ẹ̀, apẹ̀mọ́lẹ̀ ni là ń pèsè mí jìrẹ́ o. Ó ti tú mi sílẹ̀ nínú ogun ayé, nínú ìdè, nínú àìríná, àìrílò, àìríbáṣiṣẹ́, àìrọ́mọgbégbà, àìrọ́mọgbéjọ́, àìríṣẹ́ṣe o, àìrọ́mọgbẹ́sẹ̀ nígbà. Ẹ̀jẹ̀ Jésù Kristi ó ti tú mi sílẹ̀. Mo ní Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, òun ló sọ mí dá láàyè. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ló fi rà mí padà. Jésù já ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ mi, òun ló sọ mí dá láàyè. Ẹ̀jẹ̀ rẹ̀ iyebíye ló fi rà mí padà. Gbogbo ìdè táyé fi dè ọ́ lórúkọ Jésù Kristi ọba kó máa já lórúkọ Ọlọ́run. Ìdè oṣó, ìdè àjẹ́, ìdè àìríná, àìrílò, àìríbí, àìrígbẹ́jọ́, àìrígbẹ́ kan lórúkọ Jésù kó máa já. Gbogbo ìdè táyé fi dè ọ́ lórúkọ Jésù kó máa wó lulẹ̀ lágbára Ọlọ́run. Ọlọ́run mímọ́, bàbá mímọ́, ọmọ mímọ́. Gbogbo ìdè táyé fi dè wá kó máa já, kó máa bọ̀kùn pupa lọ lórúkọ Jésù ọba. Ó sì tú mi sílẹ̀. Ra ẹ̀jẹ̀ Jésù Kristi, ó sì tú mi sílẹ̀. Ẹ̀jẹ̀ tó jẹ̀jẹ̀ lọ, ó sì tú wá sílẹ̀. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ó sì tú wá sílẹ̀. Bí kò ṣe pé ó kọ́lé náà, ó ṣiṣẹ́ ṣe lásán. Wọ́n á fà sí Omega rán ìrànwọ́ rẹ̀ sí wa. Ọlọ́run àgbáyé, ọwọ́ ní forúkọ rẹ̀. Ìwọ ló dá ayé àti ọ̀run rẹ̀. Bí kò ṣe pé ó kọ́lé náà, ó ṣiṣẹ́ ṣe lásán. Wọ́n á fà sí Omega rán ìrànwọ́ rẹ̀ sí wa. Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù o, ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Ọpẹ́lọpẹ́ rẹ o àfinimọ̀nà o, ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Ọpẹ́lọpẹ́ rẹ, ọpẹ́lọpẹ́ rẹ. Ayé yìí bá yẹ̀yẹ́ àwa, ọpẹ́lọpẹ́ rẹ. Ọpẹ́lọpẹ́ rẹ ni o Jésù o, ọpẹ́lọpẹ́ rẹ bàbá. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa, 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 Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Ẹ ju gbogbo ọba ayé lọ, Olúwa ẹ tóbi, ẹ tóbi o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Kò sẹ́ni tá lè fi ṣàkàwé rẹ̀ o, ẹ tóbi. Olúwa. Ọba Èmi ṣe kábíyèsí rẹ̀, ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba. Èmi ṣe kábíyèsí rẹ̀. Ológo nínú ológo àìkú. Abiyamọ lọ́jọ́ ìjà, abiyamọ lọ́jọ́ ìṣòro, kábíyèsí ọba tèmi ni. Ológo dídán, ẹlẹ́rù ní ọba ayérayé. Àti dúpẹ́ àmọ́pẹ́ wá. Àfọpẹ́ bèrè oore o, àfọpẹ́ bèrè àánú, àfọpẹ́ bèrè ìṣẹ́gun o, àfọpẹ́ bèrè àlàáfíà. Àfọpẹ́ bèrè ẹ̀mí gígùn, àlàáfíà tó péye nínú ayé wa o, bàbá wa jogún ẹ̀ fáwa ọmọ rẹ. Ọlọ́pẹ́ lọpẹ́ yẹ, oníyìn nìyí yẹ fún. Oní nínú ohun gbogbo ká ṣáà máa dúpẹ́ ló tọ́. Òun la ṣe ń mọ́pẹ́ wá nígbà gbogbo lásìkò lásìkò fọlọ́run wa. Ọpẹ́ July rèé láti mú wá, bàbá wa gbọ́pẹ́ wa ọmọ rẹ o. Àmọ́pẹ́ wá mú ìwà wá gbọ́pẹ́ wa o, ọba kiri ṣoore. Ọpẹ́ tá a mú wá. Èyí tá a mú wá wá tẹ́wọ́ gbọ́pẹ́ wa o, bàbá olóore ọ̀fẹ́. Jẹ́ ká lè máa dúpẹ́ nínú oore rẹ, ká lè máa yọ̀ nínú oore. Ẹ bá mi gbé Elédùmarè ga o, ẹ bá mi gbé bàbá mi ga o, ọba kiri ṣoore. Bá a ṣe mọ́pẹ́ July wá, oore akọ́tún o, ìyanu àtòkè wá, oore àtìgbàdé ìgbà, ìbùkún nínú ìbùkún, àánú nínú àánú, jẹ́ kó wọlé mi o, àti gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi. Gbogbo etí tó ń gbọ́ mi, ojú tó ń wò mí, ẹ ò ní fojú sunkún ọmọ o, ẹ ní faragbaruwẹ̀ lọ́lá Ọlọ́run ọba. Lórúkọ Jésù, gbogbo ohun tá a fẹ́, gbogbo ohun tá a ń béèrè, gbogbo ẹ̀dùn ọkàn wa o, Elédùmarè bàbá máa mú ṣẹ lágbára jáde ọba, ọba tó dáyé àtọ̀run. Gbogbo ohun tá a fẹ́, gbogbo ohun tá a ń béèrè, gbogbo ohun tí ọkàn wa ń béèrè lórúkọ Jésù, bàbá yóò mú lọlé àṣẹ o lágbára Ọlọ́run. Ká máa rí ná, ká máa rí lò, ká rọ́mọ gbẹ́jọ́. Ká lálàáfíà o, àlàáfíà tó péye, ẹ̀mí gígùn tí ṣe baálé ọrọ̀ kó wọlé gbogbo wa o lágbára Ọlọ́run. Ìbànújẹ́ kéré tóbi o, Èdùmàrè kó má fi sọ̀rọ̀ gbogbo ojú tó ń wò mí, etí tó ń gbọ́ mi. Tilétilé tẹbítẹbí ìwà o, ká mọ́pẹ́ wá, ká fún ìwà fẹlẹ́dùmarè ọba. Bá a ṣe mọ́pẹ́ July wá, tó bá di August, kájọ máa fi ìyìn fẹlẹ́dùmarè ọba kiri ṣoore. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebí wọ́n ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ọlọ́run àgbáyé o, you are mighty. Ṣebẹ́yìn ló fojú ọ̀run ṣaṣọ bora. Ṣebẹ́yìn ló fojú ọ̀run ṣaṣọ bora. Ọlọ́run àgbáyé o, you are mighty o. Jagunjagun ló ń bọ̀, olórí ayé o. Jagunjagun ló ń bọ̀, olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀, alágbára ńlá o. Jagunjagun ló ń bọ̀, olórí ayé àrẹ̀mọ́lẹ́kún, òdìgbà tí gbàlá ìlára ọba tí gbàlá ilẹ̀ nìkan ò wá torí ẹni tí ò fún ọ ṣe. Jagunjagun ló ń bọ̀, olórí ogun kò gbọ́dọ̀ kẹ́yìn ogun. Jagunjagun ló ń bọ̀. Èdùmàrè jẹ́ Jèhófà, ọba oníbú ọrẹ. Mo mú ọpẹ́ mi wá fún ọ, mo wá jẹ́wọ́ oore rẹ. Wá olúgbòhùn, Rẹ̀ mú fòyìn sáyé mi fún mi. Èdùmàrè Jèhófà, rẹ̀ mí lẹ́kún láyé mi. Dọ́là o, mo kò àníyàn mi tọ̀ wá, mo wá jẹ́wọ́ oore rẹ̀. Wá olúgbòhùn, tẹ́wọ́ gbóhùn ẹ̀bẹ̀ mi. Bàbá, mo wá dóko rẹ̀ mú, fòyìn sáyé mi fún mi. Máa kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbọ́ àdúrà tí mo kọ̀ wá, má ṣe kọjá mi. Jésù, Jésù ọmọ Ọlọ́run, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá ń pẹ́ lómi ẹlòmíràn, bàbá máa ṣe kọjá mi. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o bàbá. Kì í ṣe mi mọ̀ ọ́ ṣe, kì í ṣe pé mo lágbára, kì í ṣe pé mo jẹ́ nǹkan kan o. Àánú ṣá ni mo rí gbà. Kì í ṣe agbára mi, kì í ṣe títóbi mi lẹ fi dá mi sí o bàbá. Mọ́dà Bímbọ́lá ṣe mi mọ̀ ọ́ ṣe, Abímbọ́lá jẹ́, kì í ṣe agbára mi, kì í ṣe títóbi rẹ ni lẹ fi dá mi sí o bàbá. Kì í ṣe pé alágbára, kì í ṣe pé àmọ́ ṣe o, àánú ṣálárí gbà lọ́wọ́ Ọlọ́run. Àánú àtòrí ọ̀fẹ́ la rí tá a fi ń bẹ láyé, tá a fi ń bẹ láyé. Kì í ṣe pé adára àjà wọn tó ti kú lọ. Àánú ṣálárí gbà o, orí ọ̀fẹ́ ṣáà ń jẹ lójoojúmọ́. Àánú la rí gbà lọ́wọ́ Elédùmarè ọba tiwa. Kì í ṣe agbára wa, kì í ṣe títóbi wa lẹ fi dá wa sí o bàbá. Kì í ṣe mímọ̀ ọ́ ṣe onílé ọlá, kì í ṣe agbára wa akiriṣo, kì í ṣe títóbi wa lẹ ṣe dá wa sí o bàbá. Èmi kò lè ṣàì dúpẹ́. Èmi kò lè ṣàì dúpẹ́. Oore tí bàbá ṣe láyé wa, àwa kò lè ṣàì ṣọpẹ́. Àwa kò lè ṣàì ṣọpẹ́. Àwa kò lè ṣàì dúpẹ́. Oore tí bàbá ṣe fún wa, àwa kò lè ṣàì ṣọpẹ́. Èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀. Ọ̀gọ̀ngàn, ọ̀gọ̀ngàn, ibi tí n bá ti mọ̀ pẹ́ mi wá. Èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀, èmi ò mọ̀. Ọ̀gọ̀ngàn, ọ̀gọ̀ngàn, ibi tí n bá ti mọ̀ pẹ́ mi wá. A ti dúpẹ́ oṣù yìí. Ohun gbogbo tí à ń tọrọ, tí à ń fẹ́, bàbá wa fi fáwa ọmọ rẹ. Kárí ná, kárí lò, kárí jẹ, kárí mu. Ẹ̀mí gígùn, àlàáfíà, babalá ikú ti ṣe baálé ọ̀rọ̀ kò fi kárí gbogbo wa pátápátá láṣẹ Elédùmarè ọba. Ọlọ́run, a ti dúpẹ́, a ti yìn ọ́, a ti gbé ọ̀gá. Ìbùkún, àánú, ojú rere la wá ń tọrọ fún. Wá fi kárí gbogbo àwa ọmọ rẹ.
Òjò ìbùkún yóò sì rọ̀, ìlérí ìfẹ́ léyìí. A ò ní ìtura dídùn látọ̀dọ̀ Olùgbàlà. Òjò ìbùkún, òjò ìbùkún la fẹ́. Kiri ọ̀run sẹ́yìn wá ká, ṣùgbọ́n òjò la tọrọ. Àánú rẹ̀ Olúwa làwa tọrọ, òjò rẹ̀ lé wa. Ẹyẹ tí fò àtẹ̀rà torílẹ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀. Àánú rẹ̀ bàbá, àánú rẹ̀ ọmọ, àánú rẹ̀ bàbá wa ọ̀run làwa ń tọrọ lọ́dọ̀ rẹ̀ o. Ẹyẹ tí fò àtẹ̀rà torílẹ̀ wọ́n lọ́pọ̀lọpọ̀. Ọlọ́run ààbò, àwọn sọ̀rọ̀ fún ààbò rẹ o, ọba tí ń gbé lálẹ́dẹ̀ ọ̀run o, ó lè bèrè abiyamọ ọ̀run, wá dáàbò rẹ bò wá tọmọtọmọ tọkọtọkọ, tayataya tilétilé. Ààbò Ọlọ́run làwa ń tọrọ o, bàbá wa fún ààbò rẹ bò wá Ọlọ́run o, Ọlọ́run wa. Ààbò Olúwa ó ní ìgbà làwa ẹgbẹ́ bóra mọ́. Kò sóhun ibi tó lè ṣe wá lágbára mẹ́ta lọ́kàn. Ọlọ́run ààbò bàbá wàá fàbò rẹ bò wá tilétilé tọmọtọmọ o, kárí bá ti ṣe karọ́ náà gbégbá Ọlọ́run wa. Ìjìnlẹ̀ fẹ́ Ọlọ́run àánú. Èdùmàrè tó ń gbé ní pẹ̀kun ọ̀run o. Bàbá wàá fàbò bá wa ọmọ rẹ o, wàá pa wá mọ́ nínú òré rẹ. Ká tó máa lọ, ká tó máa lọlé. Ọlọ́run wa ò wá gbé ọ̀gá. Ẹ̀yin màláìkà tó pọ̀ ní ipá àti agbára ẹ sọ̀kalẹ̀ wá kẹ́ ẹ wá bá wa gbé. Agbára ẹ̀mí mímọ́ la fẹ́. Ẹ̀mí mímọ́ ló mú ní ṣẹ́gun o. Ẹ̀mí mímọ́ ló ń gbé ní rìnrìn àjò, ló ń gbé ní borí ohun gbogbo o. Bàbá wa fún wa lẹ́mí mímọ́ rẹ. Wá fún wa lẹ́mí mímọ́ rẹ o, Ọlọ́run bàbá. Ẹ̀mí mímọ́ la fẹ́. Ẹ̀mí mímọ́ la fẹ́. Ara yóò padà dèrúpẹ̀. Ẹ̀mí mímọ́ la fẹ́. Ẹ̀mí Ọlọ́run. Ẹ̀mí mímọ́ la fẹ́. Ẹ̀mí mímọ́ la fẹ́. Ara yóò padà dèrúpẹ̀. Ẹ̀mí mímọ́ la fẹ́. Ẹ̀mí o, àdàbà mímọ́. Ẹ̀mí o, àdàbà mímọ́. Níbo lójú rẹ wà kó wá fún wa lágbára. Ẹ̀mí o, àdàbà mímọ́. Olórí ayé ológo àìkú. Ipá tó borí ipá, agbára tó borí agbára o, ọba tí ń gbénú ọ̀run ṣògo. Àtàbàtúbú Olódùmarè. Ẹ̀rí ńlá tí ń gbé nípẹ̀kun ọ̀run o, ọba ayérayé. Bàbá máa gbóhùn lẹ́nu èmi ọmọ rẹ o, bọ́mọ bá pẹ̀rí bàbá bàbá dọ́mọ rẹ lóhùn kó pẹ̀rí rẹ o, Ọlọ́run ẹ̀rí atáyé ṣe. Ẹ̀mí o. Ẹ̀mí o, àdàbà mímọ́. Ẹ̀mí o, àdàbà mímọ́. Níbo lójú rẹ wà kó wá fún mi lágbára. Ẹ̀mí o, àdàbà mímọ́. Ẹ̀mí o, àdàbà mímọ́. Níbo lójú rẹ wà kó wá fún mi lágbára.
Ọ̀run ò bàbá, mo fẹ́ rí ọ o. Ìlẹ́ olùdáyé ọba mi, ọ̀kàkà ọ̀kàkà òkìkí olùdáyé. Mímọ́ rẹ o, ọba tí ń gbé ní pẹ̀kún ọ̀run o, àkìrí ṣoore o, arábàrí bí àríbì rabata o, ọba tí ń gbé lálẹ́dẹ̀ ọ̀run, olùdáyé ẹ̀rí ńlá ọba mi àgbàlagbà òye. Ọba mi àpèrire o, àpèrire o, olórúkọ ńlá. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, àkìkìtọ́ ọba tó kira rẹ̀ kira rẹ̀ tí ò lè kí tán. Àyìnyìntán ọba tó yinra rẹ̀ tí ò lè yín tán. Olórúkọ ńlá. Ẹ̀yin ojú méje, ọ̀kan méje, ọ̀kan méje níwájú ìjọ méje, ìjọ méje níwájú ọ̀kan ṣoṣo ọdún àgùntàn. Ibẹ̀ ni mo ti rí àwọn àgbààgbà 24 tó fàdé wúrà wọn lélẹ̀ yìí tẹ́lẹ̀dùmarè ká, ọba tí ń gbé mímọ́, tí mú mímọ́, tó fi mímọ́ bora bí aṣọ. Ó ní ẹ wò ó, mo rí àwọn màláìkà. Ó ní wọ́n ní ìyẹ́ mẹ́fà, wọ́n fi méjì fojú, wọ́n fi méjì bó ẹsẹ̀, wọ́n fi méjì fò bí ìdí àgbò. Olórúkọ ńlá o. Bàbá mi o, ẹ̀rí tí gbénú ọmọ ènìyàn fọ́hun. Ọba tí ń gbénú ọmọ ènìyàn ṣọlá, ọba táwọn ẹnìkan ọmọ tí wọ́n ń pè ní Ṣàngó, ẹ̀rí àgúnmọ́ gàlégàlé, ẹ̀rí má ìbámijà àwọn olówó ẹran nílé. Bàbá mi o, ẹ̀rí ńlá gbéra ńlẹ̀ òdìdé o, ọba tí ń torí ẹni tí ò sàn ṣe. Síónì o, ìlú ayọ̀. Ah. Síónì o, ìlú ayọ̀, Jerúsálẹ́mù o, ìlú ògo. Àtìgbà tí ojú mi bá rí o, yóò má gbàgbé gbogbo ìyà tí mo jẹ. Síónì o, Síónì o, Síónì o, ìlú ayọ̀. Dáàlìkà ẹsẹ̀ ibi Ìbàdàn. Oníṣẹ́ ńlá ti dé, ọba mi aṣọ́dẹ́dẹ̀rọ̀. Olórúkọ ńlá, olórúkọ rẹpẹtẹ, ọba mi àpèrire akára kọ́ni má máa mú gègé. Oníkàlàmù ńlá tí kọ́mọ lálẹ́dẹ̀ ọ̀run, àtórí ẹni tí ó sún ọ́n ṣe. Ẹ̀rí ńlá tí ń gbé lókè àgẹlú, ọba mi òkè àbírámù. Ọlọ́run Ìgbò bàbá, ọba tó fọhùn lókè Ìgbò. Òkúta mẹ́ta lókè Ìgbò, ìkan ń ṣe mí pẹ̀lẹ́pẹ̀lẹ́, ìkan ń ṣe mí máa rọra máa rọra. Ìkan nígbà tó mọ̀nà kí ló wá dégbò, ọmọ tápátá túbú omi. Onílé ọlá bàbá mi aṣọ́dẹ́dẹ̀rọ̀. Gbanigbani o, ẹni à ń sáyá, olórúkọ ńlá, àtọ́rí ẹni tí ó sún ọ́n ṣe, ẹ̀rí ńlá gbéra ńlẹ̀ òdìdó òkò wá táyé wá ṣe. Ọba mi, àrẹ̀mọ́lẹ́kùn òde ọ̀run o, bàbá o, àfẹ́rí ọ ò wá táyé wá ṣe, wá torí wá ṣe, wá túnlé wá ṣe, wá tọ́nà wá ṣe, wá túlù wá ṣe. Gbogbo ẹni tó ń wojú rẹ ò fúnre kán ríre, kán ra àánú, kán rí bùkún rẹ ò, olùdáyé ọba wa. Ọlọ́run àgbáyé, ọwọ́ ní forúkọ rẹ̀. Ìwọ la gbẹ́kẹ̀lé láì má jẹ́ ojú tiwa. Bí kò ṣe pé ó kọ́ lẹ́nu, ó ṣiṣẹ́ ṣe lásán. Wọ́n á fà tí Omega rán ìrànwọ́ rẹ̀ sí wa. Ọba ikú àìrí mímọ́ Bí kò ṣe pé ó kọ́lé náà, ó ṣiṣẹ́ ṣe lásán. Wọ́n Alpha àti Omega rán ìrànwọ́ rẹ̀ sí wa. Wọ́n sùn mọ́ Ọlọ́run, wọ́n sùn mọ́. Bó tilẹ̀ ṣe pọ́njú ló mú mi wá. Síbẹ̀ orin mi jẹ́, wọ́n sùn mọ́ Ọlọ́run, wọ́n sùn mọ́. Adúpẹ́ àtúpẹ́dá o bàbá. Torí pé ẹ ṣeun, torí tí àánú rẹ dúró láéláé. Ọlọ́run o, àti mọ́pẹ́ July wá. Lóṣù tó ń bọ̀, jẹ́ ká wá torí tọpẹ́ tì yín. Jẹ́ ká wá sílé rẹ o, torí ọpẹ́ torí yìn níwájú rẹ o, ọba wa. Gbogbo ohun tí a fẹ́, Èdùmàrè kò fi lé wa lọ́wọ́. Gbogbo ohun tí a béèrè ní kẹ́lẹ́kẹ́lẹ́, Èdùmàrè kó dá wa lóhùn ní gbangba. Gbogbo ohun tá ò fẹ́, Èdùmàrè kó mú kúrò lọ́nà, mú kúrò láyé wa. Kárí bá ṣiṣẹ́ kárọ́nà gbégbà, iṣẹ́ wa kó má jìṣẹ́, aboyún ilé kó bí tìbí tìrẹ wà kankan tọwọ́ àlàbòsùn. Gbogbo ẹni tó ti bímọ ò kó má ṣe yànkú lágbára Ọlọ́run. Oníṣẹ́ ọwọ́, oníṣẹ́ oṣù, kárí bá ti ṣe, àtàjèrè ọjà, àpamọ́wọ́ owó láṣẹ Elédùmarè. Gbogbo àwọn àgbàlagbà tí ń bẹ nínú ilé, àlàáfíà tó péye o bàbá kó jogún ẹ̀ fún gbogbo wa lágbára Elédùmarè ọba. Gbogbo ojú tó ń wò mí, ọkàn tó ń gbọ́ mi o, lórúkọ Jésù, ẹ ò ní sunkún alẹ́, ẹ ò ní gbọ̀mọ̀gbìn lágbára Ọlọ́run. Ìrì owó, ìrì ọmọ, àìkú baálé ọrọ̀ kó wọlé tọ̀ wá lágbára àṣẹ Èdùmàrè ọba akiriṣore. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀, ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ibi tẹ́ mú wa lọ. Ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Ẹ ṣé ibi tẹ́ ti bẹ̀rẹ̀. Ẹ ṣé ibi tẹ́ bá dé. Àdúpẹ́ o Jésù, ibi tẹ́ mú wa lọ. Hallelujah, hallelujah, hallelujah. Olúwa ṣe o, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Gbogbo ojú tó wò mí, ọkàn tó gbọ́ mi, lórúkọ Jésù, ohun ìdùnnú, ohun ayọ̀ yóò ṣẹlẹ̀ nínú ayé wa. Àti dúpẹ́ àti mọ́pẹ́ wá, ohun ọpẹ́, ohun ìyìn kò ní dásẹ̀ nínú ilé wa. Ohun ayọ̀ kò ní dásẹ̀ lọ́nà wa. Ohun tá ò fi ní lè dúpẹ́ mọ́, Èdùmàrè kò ní fi sọ̀rọ̀ wa. Ẹnu ọpẹ́ wa kò ní kan. Ibi tá a fi ń wo Elédùmarè, èṣù ẹ̀ṣẹ̀ kò ní babẹ̀ jẹ́ lórúkọ Jésù. Àtèmi àtẹ̀yin, lágbára ọba májẹ̀mú, nígbà tó bá máa fi di August, a ó ní testimony ayọ̀, a ó lẹ́nu ọpẹ́, a ó lẹ́nu ìyìn. Gbogbo ohun tá a fẹ́ ní rere lọ́kàn wa tó dùn wá, Èdùmàrè yóò fi fún wa. Èyí tá a fẹ́, Ọlọ́run ẹ̀rí yóò mú kúrò ńbẹ̀. Ìyanu yóò ṣẹlẹ̀, ìyanu yóò ṣẹlẹ̀, ìyanu yóò ṣẹlẹ̀ lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ ti Ẹ̀mí Mímọ́. Ìyanu yóò ṣẹlẹ̀ láyé wa. Nígbà tá a bá tún máa pàdé ní August pẹ̀lú orin ayọ̀ àti testimony la ó fi máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Thank you, everyone. Thank you, thank you, thank you all.